Aláròye máa wí o.
Ọkùnrin bíi tiwọn làwọn eléyìí ń fipá bá láṣepọ̀, wọ́n tún ń jalè ní Lẹ́kì. Àwọn géńdé 11 kan tí gbogbo wọn jẹ́ ara ikọ̀ ajínigbé ti kó sákóló àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó báyìí. Àgbègbè táwọn olówó pọ̀ sí jù ní Lẹ́kì lọ́wọ́ ti bá wọn, wọ́n sì ti jẹ́wọ́ pé iṣẹ́ mẹ́ta táwọn yàn láàyò táwọn ń ṣe lójoojúmọ́ ni fífipá bá ọkùnrin ẹlẹgbẹ́ wọn láṣepọ̀, lílọ́ni lọ́wọ́ gbà àti ìjínigbé láti gbowó. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù karùn-ún tá a wà yìí làwọn afurasí ọ̀daràn náà ń kà bòròbòrò fáwọn agbófinró ní olú iléeṣẹ́ ọlọ́pàá Èkó èyí tó wà lágbègbè Ìkẹjà. Wọ́n tún jẹ́wọ́ pé ní tàwọn o, kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú obìnrin, obìnrin kì í wọ àwọn lójú, àwọn kì í sì í ṣe àkọlù sí obìnrin, àmọ́ àwọn ọkùnrin tó sángun, tó dúró re, tó sì rí jájẹ làwọn máa ń fojú sí lára láti ṣe ní ṣùtá. Ọ̀kọ̀ọ̀kan àwọn afurasí yìí ṣàlàyé bí wọ́n ṣe wá ara wọn kàn tí wọ́n sì dá ẹgbẹ́ abẹ́yà kan náà lò pọ̀ sílẹ̀ àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ burúkú wọn. Wọ́n jẹ́wọ́ pé nígbà tí ọkùnrin kan bá ti kó sákóló wọn, àwọn máa bá tọ̀hún láṣepọ̀ láti ihò ìdí rẹ̀, gbogbo erékéré àti ìbálòpọ̀ ọ̀ràn náà làwọn yóò sì kà sílẹ̀ nínú kámẹ́rà tàbí fóònù. Èyí làwọn máa lò láti fi gba owó ńlá lọ́wọ́ irúfẹ́ ẹni tó ṣàgbákò wọn bẹ́ẹ̀, táwọn yóò sì tún máa dúnkookò mọ́ ọ lẹ́yìn tí wọ́n bá ti tú tọ̀hún sílẹ̀ tán. CSP Kẹ́hìndé Òní, tí í ṣe ọ̀gá ọlọ́pàá tó léwájú ikọ̀ àwọn agbófinró àkànṣe kan èyí tí kọmíṣánná wọn lẹ́kọ̀ọ́ CP Fáyọ̀adé Adégòkè Mustapha dá sílẹ̀ láìpẹ́ yìí, ṣàlàyé pé ọkùnrin ló dáràn lọ́wọ́ àwọn afurasí oníṣekúṣe ẹ̀dá wọ̀nyí. Ó níṣe ni wọ́n máa ń fipá mú ẹnikẹ́ni tó bá lùgbàdì wọn lọ sí èyíkéyìí nínú àwọn ilé olówó ńlá tí wọ́n ń gbé láwọn agbègbè bíi Lẹ́kì, Àjà, Bàdóore kí wọ́n tóó fojú onítọ̀hún rí màbo. Wọn á bá a sùn lọ́ranyàn, wọn yóò sì gba dúkìá àti owó ńlá lọ́wọ́ ẹ̀. Ó ní níṣe ni wọ́n máa ń díbọ́n bíi pé ẹ́jẹ̀ǹtì làwọn, iṣẹ́ abániwálé tàbí kíátẹ́kà làwọn ń ṣe. Ìpolówó yìí lórí ẹ̀rọ ayélujára ni wọ́n fi ń tan àwọn ọkùnrin títí tí ẹni tó nílò ìrànlọ́wọ́ wọn tí kò sì fura yóò fi kó sákòlò wọn. Ọ̀kan nínú àwọn afurasí yìí, Joel Esama, ẹni ọdún 28, tó ń ṣiṣẹ́ okòòwò POS ní Jakande Estate ní Lẹ́kì, sọ pé ọmọ bíbí ìpínlẹ̀ Edo lòun, iléèwé sẹ́kọ́ńdírì lòun lọ, òun kò sì ṣetán níbẹ̀ tóun fi wá sẹ́kọ̀ọ́, tóun sì ń ṣiṣẹ́ aláṣẹ ní òtẹ́ẹ̀lì kan. Òun máa ń ṣe ọṣẹ olómi liquid soap tà fáwọn olótẹ́ẹ̀lì, òun sì tún ń ṣe okòòwò POS táwọn ẹlẹgbẹ́ òun máa ń lò láti lu àwọn tí wọ́n bá jà lólè ní jìbìtì. Ó jẹ́wọ́ pé ọkùnrin kan tó ń jẹ́ Edet ló fọ̀nà iṣẹ́ burúkú náà han òun tóun fi darapọ̀ mọ́ wọn. Ó ní ohun tá a sábà máa ń ṣe ni pé a ó tan ẹnikẹ́ni tó bá kó sákóló wa wọ ọ̀kan nínú àwọn ilé tá a rẹ́ǹtì. Tó bá ti wọ yàrá, àwa méjì la máa fipá mú un láti bá a láṣepọ̀. Ihò ìdí la máa ń bá ṣe kínní. Ní gbogbo àsìkò tá a bá ń ṣe é, àwọn yòókù wa á rọ́ wọlé láti yàrá kejì, wọ́n á bẹ̀rẹ̀ sí í ya fídíò lóríṣìíríṣìí, gẹ́gẹ́ bó ṣe wí. Ṣá o, ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.